Ẹ ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti kojú ewu, gómìnà PDP sọ fún ìjọba àpapọ̀. Igi gogoro má gún mi lójú, ṣebí àti òkèèrè la ti ń wò ó. Èyí ló mú kí àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lánàá ṣàròyé àwọn ìpèníjà tó ń dojúkọ ètò ààbò ní orílẹ̀-èdè yìí, èyí tí wọ́n ṣàfihàn pé kí orílẹ̀-èdè yìí bá lè borí ìṣòro, iléeṣẹ́ ọlọ́pàá gbọ́dọ̀ pín láti fààyè gba ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ káàkiri. Àwọn gómìnà PDP sọ̀rọ̀ yìí ní Jos, olúìlú ìpínlẹ̀ Plateau, nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún Caleb Mutfwang ní ilé rẹ̀ tó wà ní Rayfield. Àbẹ̀wò náà tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ ìkọlù àti ìpànìyàn táwọn agbébọn ti dá sílẹ̀ nípìnlẹ̀ náà, èyí tí ìròyìn sọ pé ó ti gba ẹ̀mí 200 èèyàn ní oṣù tó kọjá, pẹ̀lú àwọn dúkìá mílíọ̀nù náírà tó bàjẹ́ ní àwọn agbègbè ìpínlẹ̀ náà. Alága ẹgbẹ́ àwọn gómìnà PDP tí ó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Bauchi, Bala Mohammed, sọ fún gómìnà ìpínlẹ̀ náà pé àwọn ọmọ ẹgbẹ́ náà péjọ nípìnlẹ̀ ọ̀hún láti ṣe ìbákẹ́dùn sí àti àwọn ènìyàn ìpínlẹ̀ Plateau látàrí ìpèníjà tó ti mú kí ètò ààbò náà yẹ ẹsẹ̀ gẹ̀rẹ̀. Gómìnà Mutfwang nígbà tó sọ̀rọ̀, ó dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà PDP fún àbẹ̀wò náà àti ìdarí rere. Bẹ́ẹ̀ ó sọ wípé àwọn ènìyàn ìpínlẹ̀ náà mọ̀ lóore. Ó wá tẹ̀síwájú, ó ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ìpínlẹ̀ náà ti jìyà púpọ̀ nítorí ètò ààbò tí kò dájú, ó ní ìṣèjọba òun yóò tẹ̀síwájú láti sa gbogbo ipá tí yóò kojú ìpèníjà náà àti pé yóò tún pèsè ìṣèjọba rere fún àwọn ènìyàn tí wọ́n dìbò yàn sí ipò gómìnà. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.